Kí lẹ ṣe expect gan? Ẹni ẹ̀ ń pariwo àlàáfíà àlàáfíà. Lẹ́nu báwọn bloggers tí wọ́n ń pera wọn ní kíní kan tó ń pa àlàáfíà káàkiri, alábòsí gbogbo wọn, olókanjú oúnjẹ kújẹ ni wọn. Ẹni tẹ́ ń sọ pé kàlàáfíà ó ṣẹlẹ̀, tẹ́ni kí kábíyèsí ó lé àwọn tí ń bẹ láàfin kúrò fún pé torí pé àwọn tí ń bẹ láàfin, àfáàní láàfin àwọn ọ̀dà, so kí wọ́n bá tó wá lé wọn, ẹni tó wá gbé ọba lọ kóòtù, kóòtù yẹn ni kí wọ́n gbà wọlé padà. Tọgbọ́rọ̀ kóòtù náà ni a sì tẹnu mọ́, torí bàbá yàrá ya rubbish ni àfáàtọ̀lẹ́ ṣe láti ní God àti gbé ọba lọ sí kóòtù lórí tí ń ṣe tiẹ̀. Ẹ tiẹ̀ bí àfá, èmi tiẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́ṣẹ́ pẹ̀lú àfáàtọ̀lẹ́ tí n bá lè bẹ̀rẹ̀ àfáàtọ̀lẹ́ àtẹ̀ tó bá lè dáhùn, kí ẹ̀yin tẹ́ jẹ́ bloggers àtẹ̀yin tẹ́ jẹ́ fans àfáàtọ̀lẹ́ kẹ́ dáhùn. Ọba ti bèrè question kan tábò rí dáhùn dì ní, tẹ́yìn tẹ́ sì jẹ́ bloggers, tẹ́ jẹ́ fans náà rí dáhùn, lẹ́yìn kẹ́ mọ́ á bú ebu kẹ́ ṣe pé àti mọ̀pá kò ní iná bẹ́ẹ̀ ti bá kú nù. Ọba ní kí ni mo ṣe fún tó gbogbo lọ kóòtù. Ìgbà tẹ́nìkan dáhùn, ó ní àfàtọ̀lẹ́ protect ọ́fíìsì, ọ́fíìsì tí ń ṣe, ọ́fíìsì tí ń ṣe tiẹ̀ tó ń sọ fún pé ìwọ kọ́ ló ní. Ẹ̀kejì, èyí tẹ̀ ń fi ọba Olúgbọ́n wé ọba Ṣọ̀ún nígbà tẹ̀ fi kú oorun ni o. Mo sọ lórí ẹ̀jẹ̀ ta àwọn kan ní ẹ ọba Ṣọ̀ún, ọba Olúgbọ́n first class ni ẹgbẹ́ mọ́ tí ń ṣẹlẹ̀. Ẹ fi first class ọba, ẹ first class ọba, ẹ fi wé paramount ruler ní gbogbo tí ń jẹ́ Ọ̀yọ́ State yẹn yẹn. We have just three, only three paramount rulers: Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, aláṣẹ kejì òrìṣà, ọba Olúbàdàn àti His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Olúmọ kẹta. Àwọn tí ìjọba mọ̀ ní àkí tí wọ́n mọ̀ ní ọba aládé nílẹ̀ tó máa pè é pé paramount, àwọn ọ̀gá ọba ní ilẹ̀ ní Ọ̀yọ́ State náà. Àbá abẹ́ Ṣọ̀ún Olúgbọ́n wà for now. Ẹ gbàgbé pásítì kẹsì gbà fọlọ́ wọn nìyẹn. Ibi tó rí ẹ̀ náà ni Olúgbọ́n fi support mọ́ àfàtọ̀lẹ́yà. A lè sọ fún wọn, ẹ bá wá ilẹ̀ fún àfàtọ̀lẹ́yà nílé gbọ́n, ẹ bá wá ilẹ̀ fún àfàtọ̀lẹ́yà nígbọ́n kọlọmọsí mọ́mú bẹ́ẹ̀. Àwọn òfẹ́ àwa ò tọ́lẹ́yà bó ti wà yẹn, wàhálà bó ti wà ẹlẹ́wọ̀n yẹn, wọn ló sì wà ń bẹ́ẹ̀, ó wà ń bẹ́ẹ̀ ni kò recognize sí wa. Àmọ́ sẹ́ni tí wọ́n ṣe nǹkan lùlù tí ò ní lọ bẹ̀, bó sì lọ náà ibi tó jókòó sí ẹ̀wọ̀n kan àbáwá àfáà ṣe wà ikú nísìn sí àbáwá yẹ́lò kọ́ nígbà wọn sáláìsí àfáà tọ́lẹ́yà mọ ibi tó jókòó sí. Èèyàn tí ń lo òde nílùú ẹ̀ nígbà tí èèyàn yọ lọ nílùú tó lọ jẹ ìmáàmù sí o. Èèyàn tó yẹ pé ọba ò lè máa ṣe nǹkan nílùú yẹn kan pè ọ́ sí nígbà tó lọ jẹ oyè ìmáàmù ìlú tó pé onímọ̀mù ìlú ni ọ, tí ọba ìlú ṣe nǹkan, tí ìlú ṣe nǹkan tí wọn ò lè pè ọ́ síbẹ̀, kí wọ́n láǹfààní rẹ mọ́? Àwọn yóò bá pè ọ́ níta kan kan máa pè ọ́ ta ko sanko yẹn ò nítumọ̀. Táwọn ọmọ pè ọ́ wá sí ní ẹrú ẹ̀ tó bá lé ní ìlú ba ìlú tó ti jẹ ìmáàmù sí o wà lè má ti ìmáàmù rẹ o, ìmáàmù ló kọ́ ní ọ̀nà dígẹrẹwu ni dígẹrẹwu. Ọba kan òkúta máa jà dáwàlá lẹ̀ sáà máa ṣe tiẹ̀ kí máa ṣe tèmi. Ẹni bá jẹ́ àfáà rí, tó bá jẹ́ ẹni tó mọ lọ́lá àfáà, tó bá pàfà gidi ni, tó mọ Ọlọ́run, tó máa ní Muhammad gangan, tó sì mọ tí ń jẹ́ Islam gan, wàláhì yóò gbà pé ọba ju àfáà lọ. Àfáà tó bá gbẹ́nu òkè rẹ̀ lu tìsàlẹ̀ báyìí tí bá ń bú ọba, eléri bú ni. Ó sì wá pé ọba tó ọba káwá tiẹ̀ pé ọba tó tún wá pé ó tiẹ̀ wá sẹ̀yìn ni ẹsẹ̀ ọlọ́ba yẹn gan sẹ̀ sọ̀rọ̀ pé ọba pé àfáà tọ́já ní wọ́n wọn sẹ́pọ̀ èmi gan lè pàfáà tọ́já ní wọ́n wọn tí ó sì ṣẹlẹ̀ ó ń wọ́n wọn làpá ẹ̀yìn tó ẹ̀mí ọba nu tí àfáà tó lè ṣe wọ́n wọn náà tó sọ so lẹ́yìn àfáà torí pàfà ọba ní wọ́n wọn tẹ́sí mọ iye àgbákò ọ̀rọ̀ tẹ́yìn mùsùlùmí sọ wá sí ọba yìí lórúkọ àfáà tọ́lẹ́à. Àyè mufti wo ọ̀rọ̀ tí mufti wo sọ ní lọ́lọ́ kan sọba ọba Ghandi náà. Àyè mọ ìkìlọ̀ sọ pé kí ọba yẹn lọ ní mufti wo, mufti tí wọn tẹ mufti táwọn tẹ tí ó wà relevant àtàwọn bẹ́ẹ̀ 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 lọ. Àwọn afá kan wá láti lọ ni wọ́n wọnú ọjà, wọ́n wọlé ògùn sọ bẹ́ẹ̀, wọ́n sọ̀rọ̀ ẹni àsọ̀bà náà tó bá sọ̀rọ̀ ni ìbá wọn tí ìgbà yẹn àwọn tó jẹ́ kìrìsìtẹ́nì wọ́n rí nànà wọ́n fẹ́ dájẹ́ sílẹ̀ làwọn ṣe dákẹ́. Táwọn náà lè dìde pé ẹ̀ṣẹ̀ ń bú yẹn wa, àmọ́ bá ọgbà wọn láyọ̀ bá sọ fún wọn pé ọba àdúlé mi ẹ̀fún wọn lè mọ́jà dájẹ́ sílẹ̀. Kátó wá bọ̀rọ̀ láì pé àfàtọ̀ yá fúnra rẹ̀ àìmọye ọba yìí ṣe títí títí ọba lọ́wọ́ mọ́ṣáláṣí lọ àdírẹ́sì àwọn mùsùlùmí lórí ọ̀rọ̀ tí kò yé wọn. Ẹ sì lé ọba lóko ọba ò ṣe kinní kan. Ẹ̀yin àfa ò sí ẹni mọ́mù tẹ́ pé mọ́mù fòye ẹ̀ jáde ńgbà yẹn. Ọba wa ní mọ́mù sí wọn lásán sí mọ́mù kiri sọba ń tòótọ́ ni ẹsẹ̀ náà ó jọ ẹnu ọba lọ ni ẹ wá ní ìmọ̀mù ṣé mọ́mù wájà náà wájọ́ lọ wọn wájà mọ́mù nísìnyí wọn lè bá wí mọ́ wọ́n ṣe ń ti mọ́mù ẹ̀wọ̀n ẹni tẹ́ ya wèrè ẹ lọ Agodi, ẹ lọ òkè kúrò lọrin, ẹ bá wọn fà tó pọ̀ tí wọ́n ti tì mọ́ ẹ̀wọ̀n lókè Agodi, òkè kúrá. Ẹ wá sí sùnsùn, ẹ lọ sùnsùn lókun mọ́sọ̀, ẹ lọ sí ẹ wá sí kòmbí náà ní Aláùsá ìgbà wá jáfa nǹkan lọ́wọ́ àwọn pété bó jáfa kí ló fẹ́ kan àpò lọ́wọ́ jáfa. Kí lẹ ṣe expect gan? Ẹni ẹ̀ ń pariwo àlàáfíà àlàáfíà lẹ́nu báwọn bloggers tí wọ́n ń pera wọn ní kinní kan tó ń pa àlàáfíà káàkiri, alábòsí gbogbo wọn, olókanjú oníjẹkújẹ ni wọn. Ẹni tẹ́ ń sọ pé kàlàáfíà ó ṣẹlẹ̀, tẹ́ni kí kábíyèsí ó lé àwọn tí ń bẹ láàfin kúrò fún pé torí pé àwọn tí ń bẹ láàfin, àfáà tí ń bẹ láàfin àwọn wọn ọ̀dà, so kí wọ́n bá tún wá lé wọn, ẹni tó wá gbé ọba lọ kóòtù, kóòtù yẹn ni kí wọ́n gbà wọlé padà. Tọpọ́rọ̀ kóòtù náà ni a sì tẹnu mọ́, torí bàbá yálà ya rubbish ni àfáàtọ̀lẹ́ á ṣe láti ní God àti gbé ọba lọ sí kóòtù Lórí tí ń ṣe tiẹ̀. Ẹ tiẹ̀ bí àfà, èmi tiẹ̀ fẹ́ bèrè question kan lọ́wọ́ àfà Tọ́lẹ́à. Tí n bá lè bèrè lọ́wọ́ àfà Tọ́lẹ́à tẹ́ tí ò bá lè dáhùn, kí ẹ̀yin tẹ́ jẹ́ bloggers àtẹ̀yin tẹ́ jẹ́ fans àfà Tọ́lẹ́à kẹ́ dáhùn. Ọba ti bèrè question kan tábọ̀ ò rí dáhùn dè ní, tẹ́yìn tẹ́ sì jẹ́ bloggers, tẹ́ jẹ́ fans náà ò rí dáhùn, lẹ́yìn kẹ́ mọ́ á bú ewu kẹ́ ẹ ṣépè àti mọ̀pálágbà kò ní iná bẹ́ẹ̀ ti bá a kú nù. Ọba ní kí ni mo ṣe fún un tó gbé mi lọ kóòtù. Ìgbà tẹ́nìkan dáhùn, ó ní àfàtọ̀lẹ́ á protect ọ́fíìsì, ọ́fíìsì tí ń ṣe, ọ́fíìsì tí ń ṣe tiẹ̀ tó ń sọ fún pé ìwọ kọ́ ló ní. Ọba lọ gbé ọba lọ ọ́fíìsì, ọ́fíìsì tí sọ pé ní ìsìn òun protect ọ́fíìsì, ọba ló ní ọ́fíìsì yẹn. Ìlú, ọ́fíìsì ìlú ni ìmáàmù ìlú, ọba ló sì ti fi ọjọ́ fi ọjẹ́. Tẹ́gbọ̀n kọ́ àtọ́lé náà onírọ́ ayé àtàlẹ̀kìyà ọmọ ni. Àfàtọ́lé sọ pé ọba kọ́ ló fòun jẹ. Ó ní àfáwà skill tí wọ́n jẹ́ kí ló yẹ àfáwà skill náà ní àwọn rántí àwọn kí ló kọ ẹ̀ tí kìí ṣe wàsírí náà, wàsírí kọ ń padà rántí tí wọ́n sọ láàfin pé àwọn gan wà ń bẹ̀ níjọ́ tí wọ́n ń wé àfàtọ́lé níláwà ní ìmáàmù láàfin. Àwọn Yorùbá ní bí náà bá tán lẹ́ ní aṣọ jẹ́ kí tán lè kánná. Mo fẹ́ háyọ̀nà ọ̀rọ̀ méjì láàrin láàyè yìí. Mo fẹ́ háyọ̀nà ọ̀rọ̀ méjì. Ọ̀rọ̀ àkọ́kọ́, onírọ̀ àfáà tí mo gbé sàlẹ̀ yìí, wọ́n ní ìmáàmù ni. Mi ò mórúkọ ẹ̀, mi ò mọ̀. Mo ń ṣe live kan lọ níjẹta. Mo wà lórí live lọ́wọ́, so something came up, nǹkan kan ṣẹlẹ̀, so mo láti pa live yẹn immediately. Ibi á lórí nǹkan kan ṣẹlẹ̀ ní live tí mo ṣe lọ́wọ́ kọ bọ̀ tí nǹkan kan ṣẹlẹ̀ ní ẹgbẹ́ ìgbẹ́ ọ̀dọ́ mi gan, so mo láti láì lọ yanjú nǹkan yẹn bẹ́ẹ̀ kí n kú online níjọ́ yẹn. Ọ̀rọ̀ wo ni mo ń bá lọ? Ó ní ọ̀rọ̀ ìmáàmù tí ó yanu tó ń pe ọba Ṣọ̀ún ní ọba lásán. Ah, sẹ́rí mi fẹ́ máa repeat ọ̀rọ̀ tí ìmáàmù yẹn sọ, àmọ́ sẹ́rí ẹ̀yin àfà kọ̀ọ̀kan, ẹ má máa wòra yín bígbà tí bí atẹ́ bá ti ké gbogbo nǹkan lẹ lè dá sí, gbogbo ẹ lè dá sí. Ẹ̀yin tí ẹ bá mọ ìmáàmù yẹn rí, ẹ bá wa sọ fún un, option tó ní ni pé kó jáde kí àfa àwọn tó ọ̀rọ̀ sọ, in tó sọ ní kókó jẹ, torí mi ò mọ orí ìmọ̀ ibi tí ìmọ̀ tó ti jẹ ìmáàmù o, mi mọ àfa ìlú tí í ṣe omi mi, àmọ́ gbogbo ohun tó bá wù kó jẹ́, ó kéré yányán sí ọba Ṣọ̀ún. In tó tún wá sọ̀hún, ẹnu rẹ̀ ó ju ẹnu rẹ̀ lọ. Sẹ́rí kéèyàn kéwú, kéèyàn jẹ́ ìmáàmù níbì kan àbí kó jẹ́ àfà, kò fún ọ ní audacity àti kó pé o kàn lè dá sí ọ̀rọ̀ anyhow. N tó wá ṣe nílànà ni pé n tí kéwú wá kọ́ wa gan kò sí lára ẹ̀yin tẹ́ ń pẹ́ra ẹ̀yin tá à ń wú láàfà yìí. Kí lẹ̀sìn wa kọ́ wa? A ní ẹ̀sìn ìsìláàmù, ẹni inna dina inda Allahi wal ìsìláàmù. Ẹ pé ẹ̀sìn kíní, ẹ̀sìn àláfíà, ìsìláàmù ẹ̀sìn àláfíà ni o. Ẹ dákun, àláfíà dà lọ́rọ̀ àláfíà wo wálẹ̀ ẹ̀yin tẹ́ ń pera, ẹ̀yin tẹ́ ń pera, tẹ́ ń dá sọ̀rọ̀ yìí, tẹ́ ń pera àláfíà wo gan ní lára yín nísìn? Àláfíà wo lẹ́ ń promote? Àwọn wíta ìwí àfáà yìí nísìnyí sọ fún wa pé ó ní kò sí ọba kọ́ àwọn tí gọ́fúnà tó bá sọ bẹ́ẹ̀ yóò yíwọ́. Ẹ lọ wo àìmọye àfáà tí ń bẹ nínú sẹ́ẹ̀lì. Tẹ́ bá dé prison nísìnyí, ẹ bá àfáà ń bẹ tó pọ̀. Àfáà tó bá ṣe tí ọ̀dà wọn bá wí o. Àfáà ìmáàmù tó bá ṣe tí ọ̀dà wọn bá wí. Torí àjẹkó yẹn pé mọ́ṣáláṣí tó ti jẹ́ ìmáàmù yẹn, orí ilẹ̀ ìlú ọba kan ni wọ́n kọ́lé, àwọn kan ni wọ́n ní àṣẹ ìlú yẹn. Ṣé wọ́n sọ fún yín pé Islam ló dominate Nàìjíríà ni? Ṣé Islam ló dominate gbogbo ayé yẹn? Ṣé Islam ló dominate ẹ ni? Èmi tí ń sọ wọn sẹ mùsùlùmí ni mí.
Ìlú tó já sí pé kì í ṣe Ìsìláàmù nìkan ló ń dominate ẹ̀. A ní Kìrìsìtẹ́nì, àwọn oníṣẹ̀ṣe náà bẹ́ẹ̀, oníkálukú ló sì ní authority, ló ní ẹ̀tọ́ lábẹ́ òfin. Ṣùgbọ́n àwa àfa mùsùlùmí àti máa ń rí ọ̀rọ̀ tọ́rọ̀ wa ti wá ṣẹlẹ̀ báyìí, a máa ń wúra wíwà tí àwa ni champion. Níta bá ṣe àṣegbé, níta bá sọ àsọgbé ni ara o. Ìmáàmù àbí àfà tó bá ṣe tí ọ̀dà wọn bá wí o, wọ́n bá wí o. Tàbá wá rí bá pèèyàn ní àfà àbí ìmáàmù, nítorí ẹ̀ka àwọn tá a respect tá a máa pa máa bá ní ẹnu yín, àwa bá mọ́. Ìwọ àfà ìmáàmù tó o mọ ibi tọ́rọ̀ ti ṣẹlẹ̀, o mọ ibi tọ́rọ̀ ti ń bọ̀ wá. Ọkàn dé, ọkàn gbọ́ pé ọba sọ pé àfà àtọ́lé à ń ṣe wọ́nranwọ̀nran, ọkàn sì já sọ̀rọ̀. Téèyàn bá worú àfà yìí ní ìsìn tó wí wọn, ẹ sì pàfà yìí bóyá wọn kàn lọ hẹ́ńbì kan fi jẹ ìmáàmù ni. Sùúrù ẹnìkan tó bá níláárí, tó àwọn tí ń jẹ ipò ọlá, ó kàn ní bọ́ sọ̀rọ̀ lọ́rọ̀ kó bẹ́ sínú inú ìlú ń lù kó kàn mọ́ sọ̀rọ̀. Ó ní bẹ́ sí inú ìlú onílùú kó kàn bu ọ̀rọ̀ wọn, kàn dá sí ọ̀rọ̀ wọn. Anẹ́kẹ́ ẹ má jẹ́ tàn yín, gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, àfa àtọ́lé á sí náà, òun náà fi ń dá ọ̀ràn bọ̀ lọ́rùn o. Àfa àtọ́lá, torí gbogbo àwọn tí ń jáde yìí, wọ́n ń jáde lórúkọ wípé wọ́n ń gbè lẹ́yìn àfa àtọ́lá ni o. Ní ìjọ tí àfa àtọ́lá yìí sì ti ń ṣe tiẹ̀, títí ń sọ tiẹ̀, ààrẹ nìkan nù ẹ̀yìn àfálábò sí ikọ́ jáde kó dá àfa àtọ́lá kó dá wọn lẹ́kùn. Ọwọ́ àwọn rọ́bìtà tó tún wá sógun mọ́sàn-án gbà yẹn náà tí wọ́n tó fẹ́ dá àfa lẹ́bi níwọ̀n bá pé níta yìí sọ ọ̀dà yìí. Àwọn kan tó ń jáde nínú ẹ̀yìn àfa ẹ̀ tó ń bú wọn. Kí ni bàbá yìí? Wàá mo bísí díẹ̀, máa pè níta báyà kò máa pè níta bísí.
Okay.
Ẹ lọ́kàn wọn bínú. So ó kàn lè pé torí pé ó já àfà kó kàn bọ́ kó kàn mú ọ̀rọ̀ kó kàn fi ọ̀rọ̀ kó kàn kó lè ó lè ó já àfà ọkàn lè sọ̀rọ̀ bó ṣe wọ̀ á kó ṣe lẹ́nu. Ẹ̀ ń sọ̀rọ̀ nípa pé ẹ sì mọ̀ sọ pé ẹ Ìmáàmù Tọ́líà kábíyèsí, ẹ̀yìn kó máa ń pariwo ẹ gbàláfíà láàyè kíníkan kìnìkan. Ṣé gbogbo ẹ̀ ń tẹ̀ ń pariwo gbàláfíà láàyè nísinsìnyí ojú yín fọ́ báyìí? Ẹ rí na. Gbogbo àwọn tí ń jáde tí wọ́n ń bú ọba yìí, orúkọ ta ni wọ́n fi ń bú ọba? Ta ni wọ́n ń bìjà? Ta ni wọ́n ń bìjà? Ṣé kìí sábà Tọ́líà náà bìjà ni? Èmi expect pé káfà Tọ́líà náà bọ́ sórí kútúbà kí wọ́n ní dákun, gbogbo ẹ̀yin tẹ́ bá dá sọ́rọ̀ yìí, ẹ má dá sí i, ẹ fi wálé àyànjú ẹ. Àmọ́ ń gbọ́ pé inú àfà Tọ́líà náà ń dùn sí gbogbo bọ́ ti ń rí ọba fín yẹn, báwọn yẹn ti ń fi ẹnu àtẹ́ lu ọba yẹn. Lẹ́yìn kó bàbá wí ǹjọ́ àfà Tọ́líà ò sírú ẹ̀ l'Ógbómọ̀ṣọ́? Bẹ́ẹ̀ ni kò sírú àfà Tọ́líà l'Ógbómọ̀ṣọ́. Àdánwò báyìí ọ̀kan Ògbómọ̀ṣọ́ rí láyé. Àdánwò báyìí kọ̀ọ̀kan àrífín báyìí ò tiẹ̀ kan ọba Ògbómọ̀ṣọ́ rí. Nkálukú wa ń jáde, ẹ̀ wá ń bá ẹ̀ wá rí ọba fún lórúkọ Islam, lórúkọ pẹ́yìn sí kíni, ẹ̀ ń jà lórí ẹ̀ ń jà fún ẹ̀sìn, lẹ́ ń jà fún yẹn fa. Ṣé bàbá yín ló lẹ́sìn Islam ni? Ẹ̀sìn tí gbogbo wa ń ṣe tó sì yé wa. Nkálukú wa ń jáde, èyí wa sọ fún wa sọ pé ẹ òun làwọn ló màgà ọba lásán lásán àti wo àtẹni tó fi wú yẹn ká dáa fún yín. Àfáà ní ọ̀tọ̀ọ̀tọ̀, àmọ́ èmi lè fún ọ ní àmọ́ fún yín lépè ní. Tòtórí tí ẹnu tí ò fi lè wúwo lẹ́nu tọ̀dọ̀ tírú àfáà ilé ìmáàmù yìí tó fi lè máa sọ pé ọba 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 lásán tí ń lanu pàgà tí kan sọ̀rọ̀ sí ọba, odidi ọba ìlú kan. So kò lè wúwo látẹnu tí kò lè wúwo lẹ́nu tí wá kálẹ̀ fi fún lépè. Àfáà tẹ́ ẹ̀ bá jáde, ẹ bá wa pín fídíò kọ̀ọ̀kan àfáà la.
Tó bá jẹ́ àfa ìmáàmù, ọ jẹ́ ìmáàmù lórí àwọn fámìlì, àwọn jẹ̀mọ́ rẹ ni o. Èsì mo gbogbo ayé o. Bọ́ bá bẹ́ẹ̀ bá jẹ́ àfa tẹ́ ẹ jẹ́ ìmáàmù, ẹ jẹ́ ìmáàmù ládùúgbò yín lórí àwọn tó gbà fún ọ. O jẹ́ ìmáàmù lórí gbogbo mùsùlùmí ayẹyẹ. So èyí ò wá ní kẹ́ ẹ ṣẹ̀ká mọ́ lè bá yín wí, á bá yín wí gidi. Olòṣì yín lélẹ̀ àìsí mọ̀lú àìmọ̀lú tẹ́ wà ní. Ẹ kálukọ̀ mọ́ ẹ bá ṣe fẹ́ sọ̀rọ̀, ẹ máa júwe ìlú tẹ́ ti wá, ẹ máa dákọ̀ ìlú yín. Pétọ̀ èmi àfa alágbájá ti fẹ́ sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí o, ọmọ ìlú kìnnì kan ní mi, á lè mọ bá ti mọ tírèsì yín. Ọwọ́ alanu odidi ọba, His Imperial Majesty ọba odidi ìlú tí í ṣe ìlú abúlé, lórí pé ń gbìyà àfà tọ́lẹ́, àfà tọ́lẹ́ ajá sí pé sẹ́rí kíní kan lẹ́yìn sọ fún yín tí ọ̀rọ̀ yìí bá sì ń lọ bí ti ń lọ yìí, gbogbo ẹni mo fi sọ àfà tọ́lẹ́ àti ọba Ṣọ̀ún ò lè jọ ṣe pọ̀ láyé mọ́. Fact nìyẹn. Kí àfà tọ́lẹ́ ó lè kọ́lọ̀ mọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fáńsì àfà tọ́lẹ́, ẹ tún wọn gbọ́, wọn lè jọ ṣe mọ́ láyé. Ẹ lọ kọ́lẹ̀. Yìí ṣe pọ́rọ̀ pọ́ èpè, ẹ mọ̀ ní ká wá àlàáfíà, ẹ mọ̀ ní ká àlàáfíà tí ojoojúmọ́ tí wọ́n sì ń fi wọ́n fi orí adé ọba àlù ti ọba àlù ti wá wọ́lẹ̀ torí àfa tọ́lé àìná kan ni. Ṣé bí àfa tọ́lé wa gbọ́ ọba lọ kóòtù, ṣé gbólé ọ̀sẹ̀lẹ̀ ni? Tọ́yẹ̀ mọ̀ ní ẹ mọ́ sọ̀rọ̀ kóòtù, mọ́ sọ̀rọ̀ kóòtù mọ́. Ta ni foundation gbogbo wàhálà yẹn? Ta ni foundation ọba ìmọ̀ọ́dẹ́ wa fín? Ẹni tó bẹ̀rẹ̀ náà àfa tọ́lé ló bẹ̀rẹ̀ rẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Ẹnu rẹ̀ náà ti ní àánú àfa tọ́lé ní ti ń fi ọba wé ìgbẹ́ di àgbà Pásítọ̀ Adébóyè. Ẹ imagine nítorí wọ́n lè mú àfa tọ́lé aṣọ báwọn tí ń fi ọba wé ìgbẹ́ ìdí Pásítọ̀ Adébóyè. Inú gbogbo àwọn ìmáàmù òfò tí sọ̀rọ̀ nísìn, so kí wàá tí wọ́n wà jọ wá lójú fún. Àwa sì mọ̀ pé Fàtọ́lẹ́à ò lè jẹ́ àkíkí ọmọ Ògbómọ̀ṣọ́ kó mọ ṣe tó ṣeun. Kò lè jẹ́ àkíkí ọmọ Ògbómọ̀ṣọ́, ẹ gbàgbé mọ́ lé gan, kò lè jẹ́ àkíkí ayélujára ọmọ Ògbómọ̀ṣọ́ kó ṣe tó ṣeun. Nítorí pè ní ẹ̀jẹ̀ ìlú tíyẹn bá ti wá, ó fẹ́ máa ṣàwọn kinní kan, ó mọ̀ pé ọmọ ìlú náà ní mífà. Ṣùgbọ́n onílùú ìfẹ́ kó tú, àlejò ní máa ń tẹ̀ báṣu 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 báṣu. Àlejò ní máa ń tẹ̀ báṣu báṣu báṣu. Àní dákẹ́ fún yín. Tẹ́ bá sọ pé ẹ níta yìí ń kọ́ láyé yín ni pé ẹ kàn máa jáde, ẹ mọ̀ ẹ ní expect kí bàbá ọba Ghandi kí wọ́n wá gbé kámẹ́rà bí kán mọ́ no. Talẹ̀ yín tẹ́ mọ́ wá kó ọ̀rọ̀ sọba lẹ́nu gan. Bàbá kábíyèsí sọ̀rọ̀, adúrú progress tí bàbá yín make, adúrú àwọn nǹkan tí bàbá yín try àti invest sí lulu yẹn, ẹ rí gbogbo yẹn mọ́. Àmọ́ ọmọ ìlú tó rí ẹ bá pé, tó bá ń wá ìlọsíwájú ìlú, tó rí pé bàbá yẹn tí bàbá yẹn ń ṣe yẹn fáǹfààní gbogbo ọmọ ìlú yẹn yẹn ni fún lọ síwájú Ògbómọ̀ṣọ́ ni, kò ní gbọ́ tẹ̀ ń sọ láyé kọ́ sọ́pọ́ọ̀tì yín. Ṣùgbọ́n a rí inú àwọn ọmọ àlè, àwọn alágbàkó tí ń pẹ́ ọlọ́mọ ìlú náà tí wọ́n sọpọ́ọ̀tì ìlú yín, tí wọ́n tó ń kọ́dà gan, tí wọ́n tó ń kí pẹ́ ṣe. Ṣe mọye àǹfààní tí bàbá yìí ti ṣe Ògbómọ̀ṣọ́ lọ́gbà tó dé yẹn? Ẹ sọ ọba ìlú kan tó dé orí oyè láàrin ọdún kan sọdún 2 tó ní achievement, tó ti ṣe tí ọba Ghandi ti ṣe. Ẹ bá tó sọ ọba ìlú yẹn náà. Ẹ sọ ọba ìlú kan tó fi ààyè pé ọmọ ìlú ẹ jókòó, kémi náà jókòó, ẹ máa bèrè kí n máa ń dá yín lóhùn, kí lẹ fẹ́ kí n ṣe, ẹ jẹ́jọ́ ṣe mọ̀ràn, tó fi ààyè bẹ́ẹ̀ lẹ̀ nílẹ̀ Yorùbá yìí. Ẹ sọ lẹ́yìn ọba Ghandi. Ijó àfa tọ́lé àti wá ṣe ìmáàmù tẹ́fẹ́ kú lé, kí ni ìlọsíwájú ló bù mọ́ṣọ́? Improvement wo ló mú bẹ́sìn? Ẹ gbàgbé ẹ pé mọ́ṣáláṣí ń kún, àwọn tọ́ọ̀gì amúgbó lọ́pọ̀ jù ń bẹ̀, gbogbo ẹmọ lè fi wí mọ́ṣáláṣí ń kún.
Ẹbí ọlọ́kadà tí wọ́n pààkì ọ̀kadà lọ ránran rè ṣé kẹ́yẹ mọ́tàṣí ó máa kún, kọ́ máa kún, kọ́ máa kún. Òun ni pé ẹ̀sìn lọ síwájú nílùú. Ìlú tẹ́ ẹ dé, ìlú tẹ́ ẹ ti jẹ ìmáàmù, tẹ́ ẹ pé ìlú tẹ́ ẹ ti jẹ ìmáàmù, ẹni tó bá jẹ ìmáàmù ìlú, ó jẹ ìmáàmù lórí gbogbo ìlú ni, gbogbo ẹ̀sìn, gbogbo ìsìláàmù ìlú àti súfì àtàlùsúnà àti gbogbo tí ń jẹ́ gbogbo tí ń jẹ́ gbogbo tọ̀ríkà tó bá wà nílùú yẹn, ojú ọ̀nà tí wọ́n bá ti wà, ìmáàmù yóò jẹ ìmáàmù lé wọn lórí ni. Bọ́ kí ìmáàmù kan wá nítorí òun kan òun sí táwọn sọ òun sí táwọn kan táwọn kan lòun sọ sí ìmáàmù ló lè yùn. Ìmáàmù tí ń sọ pé kó tí ọmọ ní òsì súfì sí ìmáàmù nu. Àyìnká wá yẹn torí jálàbí kíní kankan gbogbo yẹn gbàgbé ẹ̀. Ìyẹn gan tó bá pẹ́ yẹn lọ́tọ́ fẹ́ sọ. Ìmáàmù ìlú ò kí ń criticize pé ẹyin súnà kíní kan tani kí sálùsúnà. Ẹ̀yin tẹ́ ń pẹ́ ní alùsúnà gan-an, sálùsúnà ni ẹ sì máa pẹ́ ní alùsúnà sẹ́lẹ̀ súnà tẹ́lẹ̀ Muhammad bá ṣe gbogbo ẹ̀ lẹ́lẹ́ṣẹ́ ni. So èèyàn ìmáàmù jẹ, ọba kan wá jẹ, òun túlù ṣe, àfáà kan wà ń bẹ lórí pé ọjọ́ wọn kò jẹ mọ́mù, ìlú ti dàrú tán. Lẹ́yìn kan wà jáde lórúkọ pé ẹ̀ ń gbè lẹ́yìn ìmáàmù yẹn, tó pé ọba sọ pé ìmáàmù ń ṣe wọ́nranwọ̀nran. Mo tún tún wí, mo tún máa ń tún wí, kò kéré ìpàṣẹ kò ju ẹnu ọba lọ. Tábàtọ́lé ò sí wọ́nranwọ̀nran ni láàrin mi àti sí kò sí wọ́nranwọ̀nran, kódà ó tún ṣe wọ́nranwọ̀nran, òun ṣe wọ́nranwọ̀nran. Ẹ̀yin mọ̀gànfàlù tẹ wà lẹ́yìn ẹ̀ náà ẹ̀ ń ṣe játijàti. Wọ́n gbé èmi tí mo bá ti ṣe fídíò tí mo bá ti sọ fáàsì tèmi, wọ́n tó bá wù ọ́ wá sábẹ́ comment section kó wá sí pè ìyẹn tó bá ti ṣe yín tó fún ọ lépè, àjọmọ́ fúnra wa lépè ni. Ẹ wá onímọ̀ wá dùn fún kínní kan, gbogbo tí ń jẹ́ ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ sí kí ni wọ́n ti ń fojú hàn, gbogbo wọn ti wá jí nísìn. Ìdẹ́gbẹ̀mọ̀ mọ̀ pé wàláhì tàláhì kábàtọ̀ ilé àlọ́ mọ̀ ìkòkò ní gbẹ̀yìn kó gbá sọ́sọ́ kó tó gbomi inú ẹ̀ àbí ọkọ̀ tó bọ́ ní sọ máa ń pè ìlú yẹn ò lè ẹ́fà láyé kọ̀ǹtì ẹ̀fà tọ́lẹ̀ nítorí tá a bá dé àìsọ tẹ́lẹ̀. Ṣùgbọ́n gbogbo àwọn tó bá ti ń pèrè kíní kan pẹ̀lú kòkó tàbí ṣe, gbogbo àwọn tí ń jáde tí wọ́n ń wí gbogbo rere tí wọ́n ń wí dáadáa lórúkọ àfàtọ́lẹ́à ni. Ká àfàtọ́lẹ́à ó jáde ká dìbọn gbogbo ọ̀rọ̀ yẹn pé gbogbo yẹn àfà tẹ́ ń sọ̀rọ̀ sọba lórúkọ mi, ẹ má sọ ọmọ àfàtọ́lẹ́ kò ní jáde, inú rẹ̀ ń dùn ni. Àfàtọ́lẹ́à kan náà èbí náà kàbísára lọ́wọ́ náwó kàbísára mọ́dọ̀ gbogbo kàbísára bó tí kàbísára ń ṣe yẹn bí sí wo àfàtọ́lẹ́ ọmọ ni. Ìbẹ́ nìkan sọ fún Kàbírù yẹn ńjọ́ kan pé kinní kan tó bá tó bẹ́ẹ̀ kọ́ sóògùnmọ̀sọ̀ ń sọ fẹ́ni yẹn pé kọ́dà gbóhùn ti wà yìí, òun wà lÓgbómọ̀ṣọ́ báyìí, òun wà ní Central Mosque ọjà gbó. Ẹ wá sọ Central Mosque ìlú, ẹ sọ ti family house tọ̀dọ̀ tí ẹbẹ̀ kan lọ kó gbogbo àwọn Abẹ́òkúta family l'Abẹ́òkúta, ẹbẹ̀ kan kó wá sí wọn wá sí mọ́sáàsì kan máa gbé bẹ́ẹ̀. Àfa ẹ̀dá kan ẹ bá mọ ọkọ̀ mọ́mọ́ ẹ bá ń tẹ ẹ bá mi tá ìgboro kọ ẹ̀. Ìmáàmù tẹ́ ẹ̀ bá ṣe àtúnṣe nǹkan méjì ni ó ṣe yín. Àkọ́kọ́ ni pé tẹ́ ẹ̀ bá ṣe àtúnṣe kẹ́ ẹ kó ń tẹ́ ẹ sọ oúnjẹ ẹ̀yin gan fún ara yín bó ẹ padà kàbùkù kẹ́ tó kò láyé. Wàláhì ẹ ṣe ẹ̀sìn kẹ́ tó kò láyé, àyàfi tí bàbá yẹn bá dìsáàfù tẹ́ ń sọ nípa yòókù. Ẹ ṣe ẹ̀sìn kẹ́ tó kò láyé, kò sì ní pẹ́ mọ́. Gbogbo ayé ló sì pẹ́ ṣẹ̀sìn. Tẹ́ ẹ bá ṣe àtúnṣe lórí tẹ́ wíwọ̀n, ẹ ṣe ẹ̀sìn, ẹ ṣe ẹ̀sìn. Ẹ kàn lè kó tó pé ẹ kéwú, ẹ mọ kéwú, ẹ jẹ mọ́mú bí kan pé ẹ kàn lè dá sí ọ̀rọ̀ anyhow. Ẹ jẹ́ ẹ wàláì ẹ kàn pápá àbùkù. Mo sọ ń jò ní kò anybody, mo ti sọ láti last year, anybody tó bá jáde tó bá sọ̀rọ̀ tí ò ṣe lẹ́ nípa ọba, nípa kábíyèsí, àwọn jáde fún un. I don't know ìmọ̀ tó bó ti fẹ́ jẹ́ kọ́ra kó mọ́ kó ní mọ́mọ́ àdúgbò kó di mọ́mọ́ òlu wàhálà àbá ewì á kò sí ẹlẹ́nu. Tẹ́wọ́ abilé rẹ̀ mọ̀ ní ẹ torí náà ẹ̀ ń gbéyà Islam ni Islam bàbá lọ́wọ́ ní Islam, gbogbo wa lájọ ní Islam. Kò dẹ̀ sí ti ń bínú torí pé ọba yẹn jẹ́ Kìrìsìtẹ́nì ni. Àwọn A ti ríbi tí ọba ìlú kan tó ti ń fún àwọn ìlú àwọn ẹ̀mọ́ àfáà ìlú ẹ̀ lóhùn náà, tí ò sì ṣe tí nǹkan kan ó mọ̀ pé ó sì jẹ́ mùsùlùmí ni ọba yẹn, ẹ̀ rí nǹkan kan ṣe sí. Pẹ̀lú sọ fún yín, mo sọ fún yín, ẹ tó bá bí dánú yín, gbogbo yín tẹ́ ń pa lórí lóko yẹn, ẹ lọ fèsì ọba kẹrin tí wọ́n sọ ẹkú kẹkú sílẹ̀ tó bá sùn ìlú yín jọ́nà kó pè wọ́n lọ́mọ àlè, tó bá délé ibẹ̀ lọ́gbàdẹ́wọ̀n kò ní ẹ kábíyèsí, ìwọ ni màmú kinní kan ń tẹ́ ẹ sọ yẹn sí afátọ́lé àtọ́pọ̀ àfátọ́lé àwọn ìwọ láì afátọ́lé àwọn ẹ nǹkan sọ yẹn ò rí bẹ́ẹ̀, ó rí pé ò ní sun léyìn jọ̀hún. Mo sì fọlọ́n bá búra tí àfàtọ́lé bá ṣe dójú tó bá ṣe dójú àmì ẹ̀yin ní àfàtọ́ ẹ wá ní ó tún ní ọba ò láṣẹ lẹ́nu, ó lọ́ba ò ní àṣẹ lẹ́nu, kò sí wàhálà, ẹ padà mọ̀ pé ọba láṣẹ lẹ́nu, ó láṣẹ lórí ìlú ẹ̀ tó bá yá. Sẹ́yìn ló bá yá ọba ò lè yọ àfàtọ́lé á ni tó bá fẹ́ yọ. Wàláhí tàláhì làásì ọba lè yọ àfàtọ̀lé àdánù bí gíga tí ò sí nǹkan tí ó ṣe, tí ò sí bá tí bá bá nìkan kan ó ṣe fi tí ẹ kàn máa pa lọ́run láì ní tí ò sí ń tẹ̀sí. Bẹ́ẹ̀ sì fi táyà ìsìn lẹ̀ àjọ máa jà nítorí pé mùsùlùmí náà afẹ́ máa bára wa jà nìyẹn. Ìjà ẹ̀sìn wo ń tán pè ní jẹ́ ẹ̀sìn ní kí Kìrìsìtẹ́nì máa bá mùsùlùmí jà, àmọ́ àwọn làwọn bára wa jà torí ọba tó wá bá yọ ọba Kìrìsìtẹ́nì kan lọ yọ gbogbo òlu lọ yọ òun. Ìyẹn ló ń jẹ ìmáàmù lórí ìlú kan, ìlú ò sì gba tiẹ̀ torí tí ń jẹ́ ìlú ọba náà nílùú, ìlú lọ́ba. Àwọn dẹ̀ ń sọ ibi ọba bá ti lọ làwọn ń lọ, ẹnìkan ní ẹ tó bá wọdún náà ńkọ́, á wọdún náà pẹ̀lú ẹ, ìwọ fìyẹn lẹ̀ fọlọ́run. Táwọn sọmọ àlè tó máa fi àwọn afi owó síjú ilé bàbá wa. Sọ bá mi send fídíò yìí, ẹ bá ti ń rí, ẹ bá mi resend ẹ, bá mi repost ẹ, kó fi kan àfa ojú gò yìí, alágbàkó àfa yìí lára. Ọmọ Ògbómọ̀ṣọ́ lèmi, àkíkí Ògbómọ̀ṣọ́ ni mí, àkíkí ń ṣe àtọ̀húnrìn wá. Kódà gan ìbí mi ò sì dàrú, ìtàn mi ò tún wá dàrú tásẹ̀ mọ́ pé à ń wo sàárè káàkiri ara o. Àkíkí ni mi ò, mo fọrùn, mo forí rìn débẹ̀ ni o, mo forí rìn débẹ̀ ni o. So àwa náà la lè sọ, onílù ní bẹ́ẹ̀ kó tú, àwa la lè dá padà sí yín lẹ́nu. Tẹ́ ẹ bá sọ nǹkan ọ̀kan fún ọba yẹn, àwọn ò sọ 50 fún yín. Tó bá wí ní tí ọ̀dà nípa ọba lẹ́ẹ̀kan, á wí lẹ́ẹ̀mẹ́jọ fún ọ. Wàláì tàláì, àfàtọ́lẹ́yà gbogbo táwọn ènìyàn ń ṣe yìí, wọ́n implicate àfàtọ́lẹ́yà ni o. Tí àfàtọ́lẹ́yà bá mọ̀, ibo làlá ibo lé ibo no, àfàtọ́lẹ́yà sọ fún mi, báwo ni ọba ẹ̀yin àtọba ṣe fẹ́ ṣe papọ̀ mọ́? Kò pọ́sí pẹ̀lú papọ̀ adúrú àgbákò yìí. Gbogbo àwọn tí ń bú ọba yìí náà nísìn lórúkọ tá fi ń bú ọba. Tí n bá sì gbọ́ tí blogger kan bá jáde lọ́ta wà pé ẹ jọ ẹ àwọn ẹlẹ́yà lọ fà á, ẹ àlàáfíà, ẹ jẹ́ ọjọba àlàáfíà, ẹ jẹ́ ó ṣe, tó ọba sọ fáàkì wàhálà máa jáde fún ẹ. Kọ́dà kọjú mo gbọ́n sọ ẹ bóyá tẹ́lẹ̀ mi kì í jáde àkíndàpara wa. Á jẹ́ kó yé yín pé alábòsí ni yín. Á jẹ́ kó yé yín pé iṣẹ́ ìtẹ̀ ń wá, iṣẹ́ àpò ilẹ̀ ń ṣe, iṣẹ́ owó lẹ̀ ń ṣe. Tẹ́yìn bá máa ṣiṣẹ́ owó kẹ́ ẹ̀ ń wojú rere lọ́dọ̀ ẹnìkan, pẹ́ ẹ̀ ń wojú rere lọ́dọ̀ èèyàn kan. Tẹ́ bá máa ń wojú rere, kẹ́nìkan jáde kó máa bú ọba ìlú yín lórúkọ pé ń gbìjẹ èèyàn kan, kẹ́ ẹ tó wá jẹ́ lẹ́yìn blogger ṣe pé ẹ àwọn kan ló fà á, ẹ yágbà àlàáfíà láàyè, sáwọn lè fẹ́ àlàáfíà. Àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí á sọ fún yín pé tọ́lé lọ́rùn wọn o, ṣùgbọ́n tí àáfà ò bá tiẹ̀ rán wọn, káàfà ò jáde láti sọ fún wọn pé ààrùn yín ṣẹ́ kí gbogbo ayé ó sì rí. Àbí àfàtọ́lé etí àfàtọ́lé á di nígbà tí àfà ìmáàmù eléyìí ń sọ fún ọba pé ọba lásán lásán, odidi ọba ìlú ní ẹni tí ó jẹ́ nǹkan nu ayé fa ẹni táwọn èèyàn dá mọ̀, tó náà bá fọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, ó fẹ́ fi jẹ́ káyé ó mọ̀ ọ́n nísìn, àṣà àti mọ̀ àmọ́ bí tá a mọ̀ yín sí bí eribu la padà mọ̀ yín sí. Ẹ wo èpè táyé ti ṣẹ́ fún ìmáàmù yìí.
Ǹjẹ́ kó máa mo ṣe lójoojúmọ́, kó máa mo ṣèfí gan-an, kò lè òrè ó èpè tó ti gbà, ó lè rí, ó lè rí orí o ṣèfí, ò lè bọ wẹ̀ dànù nítorí ọwẹ́. Kọ́lá kó mi bo Kùránì, gbogbo èpè táyé ń ṣe lọ lórí ò lè lórí ìwọ mọ́mù òfò inú padà bọ̀ wá lọ́rọ̀ ìmọ̀mù yìí. Ṣùgbọ́n bá kìlọ̀ fún ìmọ̀mù yìí kó jáde, kó apologize, kó kó ọ̀rọ̀ oúnjẹ, torí pé ọ̀rọ̀ yẹn ọ̀kan ọ́. Èyí sọmọ Ògbómọ̀ṣọ́, o sínú àwọn àfa Ògbómọ̀ṣọ́, ọ̀rọ̀ yóò kàn ọ́. Tó wáyé mọ́ ní ẹ Islam lẹ́ ń gbìjà Islam lu yín, ẹ ti rí tó tán. Ẹ sì lọ Saudi, ẹ lọ́wọ́ wọn tó ẹ̀sìn Saudi mọ̀nà. Nígbà táwọn Saudi légún mi padà, ẹ ṣe yarí kẹlẹ́ máa ń pẹ́ níbo àjọ níní àjọ ní Saudi, àjọ lẹ̀sìn ní kẹ́ ẹ dágún mi padà síbẹ̀ yẹn, ẹ rí i pé gbogbo ńlẹ̀ lọ ẹ̀wọ̀n. Tí ẹ wá ní àjọ ṣe Islam lẹ́fẹ̀ẹ́ gbìjà fún, òun kálukú ló ní báńdì tiẹ̀. Islam l'Ógbómọ̀ṣọ́, ìwọ tó jẹ́ ìmáàmù Ìkirè, o lè wá sí Ògbómọ̀ṣọ́ kọkàn wá tẹ́pẹ́ wá sí wá pẹ́ wá tẹ́pẹ́ wá sí kalẹ̀ tó ń bá invite ẹ o, wọ́n invite ẹ ni o, torí wọ́n challenge pé ẹ sàbílẹ̀ tí wá sáwọ́ àyù ìmọ̀jà mọ́ tara wa mọ́. Èmi mi wà, mi ò rẹ́ anybody, mi ò mọ̀ pé àlàáfíà àlàáfíà, bóyá àwọn àlàáfíà kọ́láfíà ọ̀jọba ni àbẹ́yìn tẹ́ ń jà, tẹ́ pé tẹ́ ń ṣe ọmọ tẹ́ ń ṣe tẹ́ ń fi táyà pé ẹ máa fi táyà pé àlàáfíà làwa ń jà fún, sálàáfíà lè ń jà fún báwọn. Ẹ sì máa ní ẹ̀ ń ṣe ìfẹ́ ọba, ẹ̀ ń ṣe ìfẹ́ ọba, ẹ̀ ń ṣe ìfẹ́ ọba. Ẹ̀ ń tẹ̀sí bí táyà gbìjà nísìnyí, òun náà ló kó àgbákò bá Ògbómọ̀ṣọ́, òun ló kó àgbákò, ló kó àrífín tí ò ṣẹlẹ̀ rí. Ẹ sì mọ̀jẹ̀ ń tan yín, àfàtọ̀lẹ́ lè mọ̀ wàláhì ọ̀rọ̀ yìí yóò yà mọ́ burú sí ni tó fi lè tó ti tọ́ táwọn nǹkan fi lè ń gbàgbé gbogbo ọtí yìí káfàtà ló sì lè mọ̀. Àwa yìí gan àní ẹ́fà láyé gbà kí àfàtọ̀lẹ́ àti ọba Ṣọ̀ún jọ ṣe mọ́, wọn àti ẹ̀lẹ́jọ́ ṣe mọ́. Tí wọ́n sì padà jọ ṣe, wọ́n ti wọ́n yé mọ́ wọn ṣẹlẹ̀ jọ ṣe, kò sọ́nà náà fẹ́ẹ́ fi jọ ṣe. Ẹ lọ sàlóògùn ẹni mo sọ bẹ́ẹ̀, ẹni ẹ tẹ́lẹ̀mí ni ẹlẹ́mí sọ pé ẹ tó bá jọ ṣe ìkẹlẹ́ àwa padà ṣe, wọn lè jọ ṣe mọ́. Mo bá tí mo ní Afọlábí Ọláòyè orúmọgẹ́lẹ̀ kẹta ọlá ń bí wọn nínú, àwọn àlejò ṣe bẹ́ẹ̀ gbàgbé ẹ̀. Kódà gan àti ráwọn tán ní àáfà tó máa jọ ṣe àwọn lọ bá wàhálà àti bàbá ẹjẹ ojú wa níbo, àti pé gan bàbá gan mọ̀ a lè bọ́ máa kò possible now, kò possible. Ẹ kọ́kọ́ gbé ọ̀rọ̀ ayé lásìgbẹ́ kan náà, ẹ gbé ayé rárá, ẹ gbé sẹ́gbẹ́ kan. Àfa àtọ́lé àti ọkọ tẹ́ náà wọ́n ti ọkọ tẹ́ fún gbogbo àwọn tí ń jáde lórúkọ àfa àtọ́lé àyè, wọ́n ti ọkọ tẹ́ náà. Mo tún sọ, mo tún sọ sọ ìpá yẹn nǹkan mọ fídíò gé ẹ gé anything kò I don't o kéèyàn gé fídíò mi nísìn kó ní ẹ wá ohun tí nìkan nítorí ṣe fídíò mi tẹ́ bá tó ń ṣe wèrè kò kí mi, mò ń ṣe tèmi lọ nìyẹn. Mi dẹ̀ kí n wáríwọ́ ọjà, no, I don't care. Èèyàn ń borúkọ wọ́n ń bú ọba lórúkọ yín ní gbogbo ìgbà, lórúkọ àfàtọ́lẹ́yà ní gbogbo ìgbà. Kí lẹ ṣe expect gan? Ẹni ẹ̀ ń pariwo àlàáfíà àlàáfíà lẹ́nu báwọn bloggers tí wọ́n ń pera wọn ní kinní kan tó ń pa àlàáfíà káàkiri, alábòsí gbogbo wọn, olókanjú oníjẹkújẹ ni wọn. Ẹni tẹ́ ń sọ pé kàlàáfíà ó ṣẹlẹ̀, tẹ́ ní kí kábíyèsí ó lé àwọn tí ń bẹ láàfin kúrò fún pé torí pé àwọn tí ń bẹ láàfin, àwọn àfáà tí ń bẹ láàfin àwọn wọn ọ̀dà, so kí wọ́n bá tún wá lé wọn, ẹni tó wá gbé ọba lọ kóòtù, kóòtù yẹn ni kí wọ́n gbà wọlé padà. Tọpọ́rọ̀ kóòtù náà ni a sì tẹnu mọ́, torí bàbá yálà ya rubbish ni àfàtọ́lé á ṣe láti ní God àti gbé ọba lọ sí kóòtù lórí tí ì ṣe tiẹ̀. Ẹ tiẹ̀ bí àfà, èmi tiẹ̀ fẹ́ bèrè question kan lọ́wọ́ àfàtọ́lé á, tí n bá lè bèrè lọ́wọ́ àfàtọ́lé á, tẹ́ tí ò bá lè dáhùn, kí ẹ̀yin tẹ́ jẹ́ bloggers àtẹ̀yin tẹ́ jẹ́ fans àfàtọ́lé á kẹ́ dáhùn. Ọba ti béèrè question kan tábọ̀ ò rí dáhùn dè ní, tẹ́yìn tẹ́ sì jẹ́ bloggers, tẹ́ jẹ́ fans náà ò rí dáhùn, lẹ́yìn kẹ́ mọ́ á bú ewu kẹ́ ẹ ṣe pé àti mọ̀pálágbà kò ní iná bẹ́ẹ̀ ti bá a kú nù.
Ọba ní kí ni mo ṣe fún un tó gbé mi lọ kóòtù? Ìgbà tẹ́nìkan dáhùn, ó ní àfàtọ̀lẹ́ á protect ọ́fíìsì tí ń ṣe, ọ́fíìsì tí ń ṣe tiẹ̀, tó ń sọ fún pé ìwọ kọ́ ló ní. Ọba lọ gbé ọba lọ ọ́fíìsì tí sọ pé ní ìsìn òun protect ọ́fíìsì ọba ló lọ ọ́fíìsì yẹn. Ìlú ọ́fíìsì ìlú ni ìmáàmù ìlú, ọba ló sì ti fi ọjọ́ fi ọjẹ́. Tẹ́gbọ̀n fún àtọ́lé náà onírọ́ ayé àtàlẹ̀kìyà ọmọ ni. Àfàtọ́lé sọ pé ọba kọ́ ló fòun jẹ. Ó ní àfàwà skill tí wọ́n jẹ́ kí ló yẹ àfàwà skill náà ní àwọn rántí àwọn kí ló kọ ẹ̀ tí kìí ṣe wàsírí náà, wàsírí kọ ń padà rántí tí wọ́n sọ láàfin pé àwọn gan wà ń bẹ̀ níjọ́ tí wọ́n ń wé àfàtọ́lé níláwà ní ìmáàmù láàfin. Ẹnìkan wá sọ̀rọ̀ kan, ẹnìkan wá ní ẹ torí ẹnìkan wá sọ̀rọ̀ kan ní comment section. Sẹ́dí àwọn tí wọ́n ń comment yẹn náà lómi ò ní ọpọlọ. Wàlátàlá, I'm not sorry to say o. Inú àwọn tó jẹ́ àwọn followers àbàtọ̀ lómi ò ní làákàyè. Ó ní ẹ torí náà aláyẹn ọba tàná mùsùlùmí ni wọ́n, àwọn ni wọ́n wé níláwà ní mo wá ní eléyìí ọgọ̀. Wo fọ́tò yẹn dáadáa, wọ́n fi fídíò yẹn hàn ẹ́. Ṣé ọba fún rẹ̀ ló fi owó ara ẹ̀ wé àfa àtọ́lé ara wà nínú? Ọba ó jókòó ni, ọba ó pàṣẹ ni pé ẹ máa wé. Àfà kí ìmáàmù mi ò fẹ́ jẹ́ lùlù bí ọba wa Gandhi ṣe jẹ́ kìrìsìtẹ́nù náà, òun náà ni ó wé. Wọn ò ní fọwọ́ ara wọn wé, wọn ò ní wọn àṣẹ lọ́bọ̀ pa pé ẹ máa wé. Àṣẹ tí wọ́n pa tí wọ́n fi wé òun náà ni wọ́n pa pé ẹtú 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 dànù. Àfà àṣẹ tí ọba pa tí wọ́n fi wé òun náà lọ́bọ̀ tó pa pé ẹtú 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 àwọn aláwé ẹtú dànù. Tí kìí ṣe ààfin àfàtọ̀ láti sáìn gbogbo ẹ̀yìn àfàtẹ̀ wa ń bú ọba nísìn, tẹ́ bá pẹ́ bá ya wèrè ẹ bọ́ ajá fa nǹkan bọ́ jáfa fáwọn tó bí àwọn tó àwọn jàmọ́ rẹ ni ó ìjáfa lórí tèmi. Mo láàfà tèmi, àti láwọn àfà tó yẹ pé àwọn àfà sọ pé inú ayé àgbà kéwájú wọn, ṣùgbọ́n àfà wa ni wọ́n ta gbà láàfà. Kì í ṣe bẹ́ẹ̀ yẹn lágbà kó èdè. Inú àwọn àfà tá a mọ̀ pé àfà ni wọn á mọ wọn, tá a lè mọ tá a sì fọlá wọn tọrọ, tá a sì mọ ń kọ́ ṣe pé àfà kọ́dà gan lè sọ pé àfà wa ni wọn. Ṣé Adábọ̀lá alẹ́ àlórí àfà ni wọn, à ń ka tí àwọn ajànfàní lára wọn, wọn ò sì báyé jẹ́. Àwọn àfà wọn, àwọn ṣé Ádámà, àwọn òbúrí ọba fín. Mùdírù Mọ́kàsì ti wá sí ààfin Ṣọ̀ún rí. Níjọ́ tí wọ́n dé ààfin Ṣọ̀ún, ọba ní kí wọ́n àwọn àti ṣé Ìmáàmù Àṣàfà kọ́ ni. Bàbá wa Mufasiru tèní ni wọ́n ṣe, ni wọ́n gbàlejò wọn gbà náà. Àfihàn ọlọ́ra, àwọn ni wọ́n gbàlejò wọn láàfin, àwọn ni wọ́n ṣe bí rahid. Ilẹ̀ ẹlẹ̀ níwájú ọba Ṣọ̀ún tàná Jagunmadé, ó ní bàbá Mùdírù Àbíbùláì jókòó sí. Ọba ni wọ́n jókòó ní ara ọjọba làwọn wà, wọ́n fìyẹn ọ̀nà ọba ní jásí pé wọ́n pàtàkì ti ń jẹ́ ọba. Ìjò lẹ ti gbọ́ gbogbo wáàsí tí Mùdírù Mọ́kàsí tèní gan ṣe, ẹ fi iṣẹ́ Ádámù gan àwọn tẹ́ ti lọ tèní, ẹ sọ wáàsí kan fún wọn tí wọ́n ṣe, tí wọ́n ti bú ọba rí, tí wọ́n ti bú ọba rí, tí wọ́n ju ọba ojú, tí wọ́n ojú ọba rí, ẹ lè rí. Ẹ wo gbogbo àwọn àfáà tó jẹ́ àfáà tí wọ́n hàn nú ayé, ẹ wà bá mọ́mọ́ ọ̀fà ní òlẹ̀ gbọ́ tán bú ọba rí. So tẹ́fún pẹ́yìn tẹ́ ń tẹ́ lẹ́yìn pẹ́ àfáà yìí ní ìsìn ẹ̀yìn sá àfáà tó pẹ́ kan kéwú kan kan fi jẹ́ mọ́mọ́. Ẹ bá já àfáà, ẹ já àfáà nínú àpò yín. O lè wà lójú ọ̀nà sí kó káfẹ́ kọjá pálá àfáà ní kíni ní wájà àfáà mi, àfáà lèmi náà lára lọ́fà mi náà, àfáà ní fáwọn jẹ̀mọ́ kan. Ẹ̀yin lágbàkó, ẹ̀yin lágbàkó. Ẹ bá sọ fún ìmáàmù ìmáàmù ilé ìmáàmù onígóòfù yìí, ẹ sọ fún ó jáde kó túbá o. Tí ò bá túbá, àfáà ẹni tó bá jẹ́ àfáà rí, tó bá jẹ́ ẹni tó mọ lọ́lá àfáà, tó bá pàfà gidi ni, tó mọ Ọlọ́run, tó máa ná Muhammad gangan, tó sì mọ tí ń jẹ́ Islam gan, wàláhì yóò gbà pé ọba ju àfáà lọ. Àfáà tó bá gbẹ́nu òkè rẹ̀ lu tìsàlẹ̀ báyìí tí bá ń bú ọba, eléri bú ni. Ó sì wáyé pé ọba tó ọba káwá tiẹ̀ tó pé ọba tó tún wá pé ó tiẹ̀ wá sẹ̀yìn ni, ẹsẹ̀ ó lọ́ba yẹn gan sẹ̀.
Sọ̀rọ̀ pọ̀ pé ọba pé àfa tọ́jà ní wọ́nranwọ̀nran sẹ́pọ̀ èmi gán lè pàpà tọ́jà ní wọ́nranwọ̀nran tí ó sì ń ṣẹlẹ̀ ó ń wọ́n wọn làpá èmi gán tó ń sọ èmi ó bá nu. Tí àfa tó lè ṣe wọ́nranwọ̀nran ni a tó ń sọ pé so lẹ́yìn àfa tó rí pàfà ọba ní wọ́nranwọ̀nran tẹ́sítì mọ iye àgbákò ọ̀rọ̀ tẹ́yìn mùsùlùmí ti sọ wá sí ọba yìí lórúkọ àfa tọ́lẹ́à. Àyè mọ mufti wo ọtí mufti wo sọ ní lọ́lọ́ kan sọ́ba ọba Ghandi náà. Àyè mọ ìkìlọ̀ ń sọ pé kí ọba yẹn lọ ní mufti wo mufti tí wọn tẹ mufti táwọn tẹ tí ó wà relevant. Àtàwọn bẹ́ẹ̀ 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 lọ. Àwọn afá kan wọ́n láti lọrin, wọ́n wọnú ọjà, wọ́n wọ olóògùn sọ bẹ́ẹ̀, wọ́n sọ̀rọ̀ ẹni àsọba náà tó bá sọ̀rọ̀ ni. Ìbá wọn tí ìgbà yẹn àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì wọ́n rí nànà wọ́n fẹ́ dájẹ́ sílẹ̀ làwọn ṣe dákẹ́. Táwọn náà lè dìde pé ẹ̀ṣẹ̀ ń bú èèyàn wa, àmọ́ ọba ọ̀gbà wọn láyọ̀, ọba sọ fún wọn pé ọba àdúlé mi ẹ̀ fún wọn lè mọ́jà dájẹ́ sílẹ̀. Kátó wá bọ̀rọ̀ láti pé àfàtọ́ líyà fúnra rẹ̀ àìmọye ọba yìí ṣe títí títí ọba lọ wájú mọ́ṣáláṣí láti lọ àdírẹ́sì àwọn mùsùlùmí lórí ọ̀rọ̀ tí kò yé wọn. Ẹ sì lé ọba lóko, ọba ò ṣe kinní kan. Ẹ̀yin àfa ò ṣe ẹni mọ́mù tẹ́ pé mọ́mù òfò yẹ ẹ jáde ńgbà yẹn. Ọba wa ní mọ́mù ṣe wọn wọn lásán, ṣé mọ́mù kiri sọba ń tòótọ́ ni ẹsẹ̀ náà ó jọ ẹnu ọba lọ ni ẹ wá ní ìmọ̀mù ṣé mọ́mù wá já àná bí wá jọ lọ́hùn. Wọ́n wá jáde mọ́mù nísìnyí wọn lè bá wí mọ́, wọ́n ṣe ń ti mọ́mù mẹ́wọ̀n. Ẹ̀yin tẹ́ ya wèrè ẹ lọ Agodi, ẹ lọ òkè kúrò lọrin, ẹ ní ẹ bá wọn àfà tó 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 pọ̀ tó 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 pọ̀ tí wọ́n ti tì mọ́ ẹ̀wọ̀n lókè Agodi, òkè kúrá. Ẹ wá sí sùnsùn, ẹ lọ sùnsùn lógun mọ́sọ̀, ẹ lọ sí ẹ wá sí kòmbí náà ní Aláwùsá. Ìgbà wa jáfa ńkọ́ lọ́wọ́ àwọn pé torí bó jáfa kí ló fẹ́ kàn wá pẹ̀lú jáfa. Ǹjẹ́ pé ọ̀rọ̀ yẹn pọ̀. Ẹ̀kejì, èyí tẹ̀ ń fi ọba Olúgbọ́n wé ọba Ṣọ̀ún nígbà tẹ́ fi kún wórun ni o. Mo sọ lórí ẹ̀ǹjẹ̀ ta àwọn kan ní ẹ ọba Ṣọ̀ún, ọba Olúgbọ́n first class ni ẹgbẹ́ mọ́ tí ń ṣẹlẹ̀. Ẹ̀ ń fi first class ọba ẹ first class ọba ẹ̀ fi wé paramount ruler ní gbogbo tí ń jẹ́ Ọ̀yọ́ State yányán. We have just three, only three paramount rulers. Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, aláṣẹ kejì òrìṣà, ọba Olúbàdàn àti His Imperial Majesty ọba Ghandi Afọlábí Ọláoyè Olúmọ̀gẹ́gẹ́ kẹta. Àwọn tí ìjọba mọ̀ ní àkí tí wọ́n mọ̀ ní ọba aládé nílẹ̀ tó máa ń pè yàn pé paramount, àwọn ọ̀gá ọba ní ilẹ̀ ní Ọ̀yọ́ State inú. Àfà abẹ́ Ṣọ̀ún Olólùgbọ́n wà for now. Ẹ gbàgbé past, kẹsì gbà fọlọ́run ara ẹ̀ nìyẹn. Ibi tó rí ẹ̀ náà ni Olúgbọ́n fi support mọ́mọ́ àfáwọn àfàtọ́lẹ́à. A lè sọ fún wọn, ẹ bá wa wá ilẹ̀ fún àfàtọ́lẹ́à nílé gbọ́n, ẹ bá wá ilẹ̀ fún àfàtọ́lẹ́à nígbọ́n kọ́lé mọ́ sí mọ́mọ́ ń bẹ̀. Àwọn ò fẹ́, àwa ò tọ́lẹ́à bó ti wà yẹn, wàhálà bó ti wà wọn ẹlẹ́mìíràn ní ẹ òun ló sì wà ń bẹ̀, ó wà ń bẹ̀ ni kò recognized sí wa. Àmọ́ sẹ́ni tí wọ́n mọ̀ sí nǹkan lùlù tí ò ní lè lọ bẹ̀, bó sì lọ náà ibi tí ó jókòó sí ẹwọ́ nǹkan. Àbáwá àfáàṣe wa ikú nísìn, ṣé àbáwá yẹ́lò kọ́ nígbà wọn ṣaláìsí, àfáàtọ́ lé àmọ́ ibi tó jókòó sí. Èèyàn tí ń lo òde nílùú ẹ̀ gbígbà tí èèyàn yọ lọ nílùú tó lọ jẹ ìmáàmù sí o. Èèyàn tó yẹ sí pé ọba ò lè máa ṣe nǹkan nílùú yẹn kan pè ọ́ sí. Nígbà tó lọ jẹ oyè ìmáàmù ìlú tó pé onímọ̀mù ìlú ni ọ́, tí ọba ìlú ṣe nǹkan, tí ìlú ṣe nǹkan tí wọn ò lè pè ọ́ síbẹ̀, kí wọ́n láǹfààní rẹ mọ́. Àwọn yóò kọ́ pè ọ́ níta kan máa pè ọ́ níta kó sanko yín ò nítumọ̀.
Káwọn ọmọ pè ọ́n wá sí ní everywhere. Tó o bá lè ní ìlú ba ìlú tí o ti jẹ ìmáàmù sí, o wà relevant. Ìmáàmù rẹ o, ìmáàmù ló kọ́ ní ọ̀nà. Dígẹrẹwu ni dígẹrẹwu. Ọba kan òpó sáà mọ́ jà dá wàrà lẹ̀, sáà mọ́ ṣe tiẹ̀ kí mọ́ ṣe tèmi. Gbogbo tẹ̀ tí ń sọ ohun bíbá tẹ̀ fi ń tẹ́tì ọba yẹn pé ẹ̀kan fi ń wò pé kíní kan kò rún kankan lára ọba Ghandi o, ọba yẹn ń ṣe tiẹ̀ lọ ni. Ẹ oríṣiríṣi àwọn ìdàgbàsókè tí ọba yẹn ń ṣe. Ọba ń sọ fún wa nísìnyí pé àníṣe Ògbómọ̀ṣọ́ tó di táwọn yóò sì mọ wá kó ọjà. Àwọn tí bá ń bọ̀ láti ilẹ̀ Haúsá, ọ̀rẹ́ wọn máa já ọjà sí. Tí láti ẹ̀fẹ́ sọ kí mélòó la fẹ́ kànú ẹ dípèlè. Ọba Olúgbọ́n, ọba Francis, ẹ mọ́ tẹ̀rí sí o, ẹ mọ́ yẹ ṣe ẹ sì rí. Èmi sì bìlí pé ọba Olúgbọ́n yẹn náà, àwọn náà mọ̀ pé ọ̀sọ̀hún ìṣẹ́gbé àwọn ọ̀sọ̀hún wọn ó jìnnà síra wọn. Ẹ mo ṣáájú ẹ wọ skul, kò ní kó parí, kò ní kó senior mi fa. Àfà Olúgbọ́n Olúgbọ́n sọ fún ọba pé Ṣọ̀ún wà ní baálẹ̀. Olúgbọ́n òun gbé adé wá ni. Ńgbà tó wá gbé adé wá, ta ló wá tulẹ̀ fún Olúgbọ́n? Àbá ókè, ẹ jẹ́ ká fọ̀rọ̀ lẹ́lẹ̀. Ọgbadé wá ni. Mo te èèyàn wà primary one, ẹjọ́ primary one ni kọ́lá gan ó bọ́ ní primary one ni, ó lè gba scholarship kó fi ọ́lẹ̀ o. Àbí ẹjọ́ primary one, àbí kọ́lá ó ṣáájú ẹ̀wọ̀ primary one. Ìgbà tó wọ́n ti wọlé tán lòun ṣe gba fọ́ọ̀mù wọlé, àmọ́ lọ́wọ́ ní kó ní brain jù ọ lọ. Tó máa lọ competition, òun ló represent wọn. Àfà bóun ṣe gba ọkọ̀ gba promotion, ọba gba scholarship primary one, wọ́n kàn gbé fún primary five ni. Wọ́n wá ń sọ̀tàn pé torí náà ó ṣáájú ẹ̀wọ̀ school. Ah, alẹ́ yẹn ti jù ọ́ lọ, lọ ṣáájú ẹ̀wọ̀ school. Ọ̀dà ìyá gbà pé Olúgbọ́n gbadé ṣe Ṣọ̀ún, àmọ́ láàárọ̀ yìí Ṣọ̀ún ìṣẹ́gbẹ́ Olúgbọ́n. Ẹ jẹ́ ẹ̀kọ́ wo ìdú àwọn méjèèjì náà síra wọn. Tí Olúgbọ́n bá ń bọ̀ wá, tólúgbọ́n àti Ṣọ̀ún bá jọjọ lẹ́ẹ̀kan náà, wàláhì baálẹ̀ ni wọ́n pè Olúgbọ́n lẹ́gbẹ̀ẹ́ Ṣọ̀ún. Wọ́n pè baálẹ̀ ni wọ́n pè Olúgbọ́n lẹ́gbẹ̀ẹ́ Ṣọ̀ún, ẹ gbàgbé ẹ̀. Àwọn kan wá nù, mélòó ni gbogbo ara, mélòó ni gbogbo igbọ́n. Ẹ̀yin ní ẹjú Ṣọ̀ún lọ, wọ́n dẹ̀ fi jọ wọ́n dẹ̀ mú Ṣọ̀ún gẹ́gẹ́ bí paramount ruler. Wọ́n fún Ṣọ̀ún ní Imperial Majesty, ẹ̀sìn jẹ́ royal highness, ẹ̀sìn lẹ́tún ẹ̀sìn pa gbogbo ẹjú Ṣọ̀ún lọ. Àtàwọn tí ó mọ̀ tán, àtàwọn tí ó mọ̀rọ̀, ẹlòmíì yóò bá ti tí ó bá ti wà tí ó sẹ́ni tó bá ní èèyàn wà educated. Ẹlòmíì wà bí ẹ ó bí akéèké máa kàwé, láti wà kàwé, ó lọ sí school. It's not matter of school. Ìyẹ́pọ̀ pé mo kàwé ní ẹ̀fẹ́ máa ń wà educated. Wọ́n tó lọ sí school, tẹ́ni tí ò lọ school san salary fún olówó educated, ẹni tí ò wà educated, òun ló ń sign check fún ẹ. Ọmọ bó ṣe ń wo bó ṣe ń wọlé tó ń ṣe tó yẹn fún ẹ check tó pé láwa lọ pé wàá sì fún ọ lórí bí ó pa ọ́. So kíkó wá ká lọ mọ̀ wípé ẹ má máa gbé Ṣọ̀ún sẹ́gbẹ̀ẹ́ Olúgbọ́n mọ́, ẹ má gbéra wọn síra wọn, ó jura wọn lọ. Kí ọba Olúgbọ́n náà ṣe kí ni, ẹ gbà fọ́gà yín, ẹ fàgbà fẹ́ gbọ́n, ẹ fẹ̀gbọ́n fàgbà. Kọ́lá gan tún sọ ní ìsìn pé ọmọbìnrin kan èmi ò tẹ̀lé dín tí ìfẹ́ túbẹ̀ ẹ̀ kọ́lá gan ọmọ Olúgbọ́n ọmọbìnrin èmi ò mọ̀ tán yùn tí n bá sì mọ̀ ìní sọ ìtì ìmọ̀ tán pa yùn. Ṣùgbọ́n nǹkan tó mọ̀tàn jù wá lọ tí wọ́n tún pè tán Olúgbọ́n, tí wọ́n tún sọ pé báyìí báyìí ló ṣe jẹ́. Àmọ́ àwọn ọmọ níta mọ̀ ni pé Ṣọ̀ún ìṣẹ́gbẹ́ Olúgbọ́n ó jìnnà síra wọn. Wàláhì tàlà ìsúnbílà làásìs. Oh, distance yẹn ti gùn jù. How many local government ẹ̀yin tẹ́ ok, ẹ̀yin tí ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń súnmọ́ Ògbómọ̀ṣọ́, tẹ́ ń súnmọ́ Olúgbọ́n, ẹ̀yin kálukú yín ẹgbẹ́ra kò lẹ́kọ̀ọ́ ìlú tó bá wà, dá mọ́tò dúró, sọpọ̀ ọ̀n lọ sí gbọ́n, sọpọ̀ ń lọ sí gbọ́n.
Ó rí pé wọ́n sọ, ó rí pé ó sọnù. Dẹ́fà wò pé ọlọ́gbọ́n báwo tọ́ ọ bá dé Ògbómọ̀ṣọ́ ò lè dégbọ́n. Gbogbo gbọ́nsẹ̀ kò tó apàké tara tó bá sì tó gan sójú lọ sá apàké tara nìkan. Gbogbo gbọ́n ọ̀rọ̀ ẹjẹ́ kí n tó bu iye kún sótó local government kan lọ, local government kan lọ ní gbogbo Ògbómọ̀ṣọ́ ni. Ní tó bá jọun làá fi wé òun, èpo ẹ̀pà lọ́jọ́ pósí ẹ̀ lérí. Ẹni bá jùyàn ló sì lè jùyàn nù. Ṣọ̀ún ìṣẹ́gbẹ́ Olúgbọ́n o, mo tún tún sọ nítorí mo tún sọ àtúnṣe láìmí tuntun sọ. Nítorí ẹ̀tọ́ kọ́ ǹjẹ́ kọ́rọ̀ yẹn kó tírígà mi ni pé Ṣọ̀ún wá jókòó, Olúgbọ́n sì kọjá wájú Ṣọ̀ún báyìí, Ṣọ̀ún wá rìnà rí yín ni. Ibo níbo kílẹ̀ àti Ṣọ̀ún fi dọ́gba? Ẹ bá wa sọ kílẹ̀ Olúgbọ́n àti Ṣọ̀ún fi dọ́gba. Ṣé nípa ká kàwé? Ṣé Ṣọ̀ún àti Olúgbọ́n ń bẹnu ẹgbẹ́? Káwọ́ àbókà kíyàn jáde, kí ni Ṣọ̀ún fi, kí ni Olúgbọ́n fi tó Ṣọ̀ún gan? Ẹ sọ fún wa, kí náà fi ṣe déédéé ara wọn gan? Who is Olúgbọ́n níwájú Ṣọ̀ún? Olúgbọ́n àti Aláròjẹ, Aláròjẹ àti Olúgbọ́n kíláàsì wọn, kíláàsì kan náà ni. Kíláàsì kan náà wọ́n jọ wà.
Ọba Ògbómọ̀ṣọ́ gan ló fún wọn lẹ̀.
Á dáa fún ẹ̀. Ńgbà tí Ṣọ̀ún sọ fún wọn pé ọ̀dà ẹ kò lórí ilẹ̀ wa, ẹlòmíín wò pé ẹ rí i pé ọ̀rọ̀ yẹn clear gan. Àti igbọ́n Ṣọ̀ún ló ní gbogbo ẹ̀. Tó bá pé Olúgbọ́n ju Ṣọ̀ún lọ ní, definitely Ṣọ̀ún ló yẹ kó jẹ́ kí ni kó ra mú àyè kékeré pé tọ̀ ẹnu bá, àmọ́ ó ti fi hàn pé Ṣọ̀ún ló ní gbogbo bẹ̀ yẹn, Ṣọ̀ún ló ní àti gbọ́n àwọn Ṣọ̀ún ló ní, torí pé tí ni wọ́n ra ẹ rí pé ẹ̀yìn ẹ̀rọ ẹgbẹ́ gbó ni wọ́n fún wọn. Ẹgbẹ́ ibi bàbá bàbá kó lùlù tán, ẹ̀yà mú àbà síbẹ̀ yẹn. Igbọ́n inú ní l'Ógbómọ̀ṣọ́, igbọ́n oko ni àmọ́ fi ń dáko ni, àlọ́ fi igbọ́n dáko ni. Àwa kì í, àwa igbọ́n kì í ṣe ibi tí àwọn èèyàn ralẹ̀ síbẹ̀, wọ́n lọ́ fi ń dáko síbẹ̀ ni. Wọ́n ń ralẹ̀ sí igbọ́n láti fi dáko ni, láti fi gbé ibẹ̀ kọ́. Ẹlòmíì oko dídá lọ́sọ̀dọ̀ ara gbọ́n. Ẹ gbàgbé oko dídá pé mo fẹ́ dáko, mo fẹ́ dáko. Ní èní nísìnyí ló ń ta plọ́ọ̀tì kan nígbọ́n, èló ni l'Ògbómọ̀ṣọ́? L'Ògbómọ̀ṣọ́ nísìnyí kò mọ̀ náà tó ń ta plọ́ọ̀tì kan. Gbogbo ẹ̀yin tẹ̀ tí ẹ̀ ń gbé Olúgbọ́n àti Ṣọ̀ún sára lẹ́gbẹ̀ẹ́ ara wọn, ẹ̀ wá ń tan ọmọ Olúgbọ́n, àwọn náà wá ń ga pádá. Ẹni tó bá tẹ tó lé tó jùyàn tó lé gbogbo nǹkan Ṣọ̀ún fi jù yín lọ níwájú ìjọba, Ṣọ̀ún jù yín lọ kọ́lá níwájú Ọlọ́run. Olúgbọ́n Ṣọ̀ún wá jókòó wájú Ṣọ̀ún pálẹ̀ yín gan, kíkí yín gan lára Ṣọ̀ún gẹ́gẹ́ lọ́fẹ́ dà. Kò ní lẹ́yìn kó bá wa ṣe o. Àrùn ọ̀nà aláìlẹ̀ aziz ẹ sọ máa lé ṣáàṣì rí. Ẹ mọ́ expect káwọn bloggers tó wà lẹ́yìn Tọ́líà káwọn náà mọ̀ máa post pé ẹ igbọ́n ju Ṣọ̀ún lọ o. Ẹ mọ́ ẹ̀yin ẹ mọ́ retí ẹ̀, èèyàn Tọ́líà ni wọ́n.
Kẹsì mọ̀ pé tọ́líà tó Olúgbọ́n bá so tọ́líà, Olúgbọ́n ń jà fún tọ́líà. Òun lára sọ fún Olúgbọ́n nísìgbẹ́ àbọ̀ Olúgbọ́n, ẹ bá wa wá ilẹ̀ fún àfa tọ́líà ní gbọ́n kó kúrò lórí ilẹ̀ Ṣọ̀ún. Àá sì mọ̀ pé Olúgbọ́n ni àfa tọ́líà inú àwọn. Nígbà tá a bá ọba náà sọ nínú àwọn ọba tí àfa tọ́líà náà tó chẹ́rìsì nu, kò sí wàhálà. Àmọ́ Ṣọ̀ún ò chẹ́rìsì àfa tọ́líà mọ́. Ṣọ̀ún ti ní ìmáàmù tiẹ̀, ọba Ghandi ti ní ìmáàmù tọ́lọ́ tí wọ́n Asheik Alimam Abibullahi Ahmad Tijani Ayilara, wòlíì ńlá ni. Kọ́lá ìmọ̀ fi Imam Habibullahi gan wé tọ́líà. Ẹni bá ní àìnù tó ní ojú inú pàtí kéwtì tó bá ń sọ̀rọ̀ já àfà pé àfà àfà, wàláhì, tó bá gbé àfà tọ́lé ẹsẹ̀gbẹ́ àfà Imam Habibullahi nínú já àfà, wàláhì tàláhì, àfà tọ́lé ẹsẹ̀gbẹ́ àfà Imam Habibullahi ẹ̀sọ́ tí ọgbọ̀rọ̀ kéwúlẹ̀. Àfà tó bá dẹ́ni Ọlọ́run bá tó bá ní ojú inú tí yẹn fi wu ẹni Ọlọ́run báyìí, àfà ẹ̀gbọ́n ọmọ ní rọ̀ àìtò rọ̀ bí àìní kọlì bí àìní ojú inú. Ẹ fi pé àwọn wórówóró kalẹ̀, máa ń pariwo lórí wúmbàrí, ẹ fi yóò kalẹ̀. Ẹ fi pé wọ́n ń pèèyàn sóde káàkiri, ẹ fi yẹn kalẹ̀. Àwọn àfáà kan bẹnu ilé tí wọn kì í jáde, tí wọn kì í sọ̀rọ̀. Ìjà àfáà wọn sì ju tẹ̀lómi tí ń jáde lọ. Àwọn yóò ń gan làwọn tí ń jáde gan fi ń ṣe ẹ́ńjìnì pé àwọn ẹ́ńjìnì wọn ń bẹnu ilé tí wọ́n ń bẹ lọ́hùn fún wa. Níjọ́ táwọn yóò bá ní ọyá ẹgbẹ́ bó ṣe ń lọ gbọ́dọ̀ lọ, kò gbọ́dọ̀ lọ́nà lóyún. Ẹ wá ń fi èdè Haúsá tí àfáà bíbò láì ṣe pé ilé Haúsá náà gbé, ẹ wá fi ń jọ́ọ̀jì wọn pé ẹ kọ ahọ́n wọn ẹ kò mọ kéwù, kò mọ gbá, kò mọ kéwù, àbí àmọ́ kò mọ kí ọ̀dà ti gbọ́. Ṣùgbọ́n òun náà sì la gbà, òun la òun ní kò mọ kéwù, bó sì wá mọ kéwù náà, òun lọ bá yàn, òun lọ bá. Ṣé ẹ mọ̀ pé àfàtọ́lẹ́à ò ní bóyá ẹ̀sìn wò, bóyá àfàtọ́lẹ́à ò ní, kò ní kankan ṣe ní ààfin mọ́, ẹ gbàgbé, ó ti tán. Sàlíyàdì tí wọ́n ń fún àfàtọ́lẹ́à náà wọ́n máa fún àfà bíbù láì tí ń jásí pé tó wà àfàtọ́lẹ́à yẹn ṣe kí ni, ó ti expire, ó ti lọ. Wọ́n ti issue certificate míì fún àfàwà Habibullahi. So èyí ò lè sọ pé ẹ ìlú bá fi dà lóru, ẹ wá yẹ ìlú bàbá yín, gbogbo ẹni ó bá dàrú, ìlú bàbá yín lọ́wọ́ dàrú. Ẹ wá dókun tó ń sìn wọ́n ń jà ń bẹ̀, àbọ̀n lura wọn. Àfà ìlú dá ló ń lọ bó ti yẹ kó lọ. Àwọn ọmọ àlè ibẹ̀ ni ọ̀gbádùn, àwọn alágbàkó ìlú ni wọn, àwọn ni wọn ò ní sinmi, wọn ò sì ní ní sinmi. Gbogbo bloggers yẹn yẹn tó bá jẹ́ blogger bá tọ́lé jáde. Ẹ̀ẹ́kejì gúdúgúdú sẹ́yìn olórí bú tiẹ̀ lòun náà, gúdúgúdú eléré bú ni. Èmi sì tún sọ fún gúdúgúdú pé tó bá bí ọ̀dà ṣe fídíò kó ojú lè bàbá rẹ fún adákọ̀ ìyá rẹ tí ẹ bá tọ́ pé lóòótọ́ ọmọ ọkọ ní ọ́ já mọ̀ ọ́. Torí náà àwọn bloggers àbátọ̀lẹ́ àná nínú àwọn bloggers ẹ̀nu òun náà ti wú ọba láì mọye ìgbà lórúkọ fàtọ̀lẹ́à. Ẹ mọ̀jẹ̀ àtàrà wa mọ́ ní ààfin Ṣọ̀ún o, nínú pálásì yẹn àfàtọ̀lẹ́ ọ̀láyè bẹ́ẹ̀ mọ́. Àga rẹ̀ wọ́n ti àga tábà àfà àga rẹ̀ wọ́n ti ṣéǹjì ẹ̀, kò sì lè wá mọ́. So ẹ wọ́n tó yẹ ká àlàáfíà ọjọba, àlàáfíà ń jọba, àmọ́ kì í ṣe bẹ́ẹ̀ pé kí wọ́n ní kí kẹwàá kọ́bọ́ wá lé àfábíbù láìkó láàfin kan, tó pé gbogbo ntẹ́ mọ́ fi táìsàn náà nìyẹn pé kí ọba ó lé àfábíbù láìkó láàfin táwọn mùsùlùmí àwọn parapọ̀ yìí. Ọba ò lè lé wọn tó bó ṣe ọba ìsèpò níbi tí yín, ọba kì í ṣe òpó níbi tọ́dọ̀ tí yín, ọba ò wà selfish, ọba òun ṣe mọ́tà ẹnìkan, ọba òde kí ọba rẹ̀ ń ṣe nǹkan bó ti yẹ bó ti yẹ ni ọba ti rí náà rí. Ẹ̀yin tẹ́ ń bu ọba lójoojúmọ́ bẹ́ẹ̀ ni kò bá sọ ní ìsìn nìkan ní ẹ àwa igan là ń ṣe kí ni Là ń ṣe kíni, là ń drag ọba into messes, là ń drag ọba into a mess. Wọ́n ní messes, mess, wọ́n ní mess. Ní ọ̀nà wo la fi ń dàgbà sínú mess? Ni pé torí pé àwọn orúkọ kábíyèsí la fi ń kọ yìí, la fi ń gbogbo ẹ̀yin tẹ́ ń rí ọba fi orúkọ wọn ni. Òun lẹ́bí rí fáàsì pé tọ̀, à ń fi ọba sínú mess, à ń fi wọ́n sínú pé àwa gan là ń jẹ́ kí wọ́n lọ́ba fín. So definitely, ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ nípa àfáàtọ̀lé, àyè tẹ́ ń defend àfáàtọ̀lẹ́à, tẹ́ ń bú ọba lóko àfáàtọ̀lẹ́à yìí náà, ẹ̀yin lẹ́ ń mú àfá, ẹ̀yin lẹ́ ń ba reputation àfáàtọ̀lẹ́à jẹ́ day by day. Bẹ́ẹ̀ tí ń jáde sí wọn tẹ́ ń bú ọba náà lẹ́ ń kó bá àfáàtọ̀lẹ́à. Wallahi tallahi aziz. Kàbírù jẹ́jẹ́ ọkọ̀ bá òun tiẹ̀ tí òun ti bá yá ọ̀gá rẹ̀ jẹ́ lọ́rán rí, òun tiẹ̀ dúró tán ni. Kò sì mọ̀ pé tóun ṣe yẹn, ẹni tí ó bá tó nǹkan ṣe tó nífẹ̀ẹ́ ọ̀gá rẹ̀, tó fẹ́ òpin tó wà yẹn, ó fẹ́ kó pẹ́ ń bẹ̀, ò ní mọ̀ ìbáwọn tí ọ̀gá rẹ̀ fẹ́ jẹ mọ́mọ́ lórí náà ló ti bú tán, ló ti ń drag tán. Ìwọ tó fẹ́ gbè lẹ́yìn ọ̀gá rẹ̀, ọ̀nà tó gbà kọ́lẹ̀ kó gbégbá, ó mú wọn settlement ni ó sì yẹn. So a ní ju bá lọ lẹ́nìí, ẹ bá wa send ẹ̀ káàkiri,